Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀, Ààyè Ọpẹ́ Yọ. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní? Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe jẹ́ Yorùbá ni mí, Yorùbá nìran mi, àwa ọmọ káàárọ̀ oòjíire. Ẹ jẹ́ kí n wá lọ mú àwọn fídíò náà oníjú méjì mẹ́ta lọ, tó dẹ̀ jẹ́ wípé a máa rí wípé bó bá ṣe rí lọ́dọ̀ títí yín, láì má gbára wa lákòókò, ẹ bá mi fílẹ̀ nínú comment section. Ẹ jẹ́ kí n lọ kó wọn wá, ẹ máa bá mi kà lọ. Let's go.
Ilé ìjùbà àdáni.
Ẹ wo tí kálukú ń lọ kọ́ kalẹ̀ nísìn. Wọ́n sọ fẹ́mi náà pé mi náà lè jí lọ́la kí n lọ yáwó bank, kí n lọ kọ́lé ìjùbà.
Hello, mo gbọ́ yín.
Ìmúnilẹ́rù ò wá ní dábẹ́ bá mi. Ẹ gbóhùn sókè sà.
Sáré dáhùn bàbá STEM project, torí wọ́n sọ pé ẹ̀sìn, religion ó ní benefit, ó ṣe kínní. Nǹkan tá à ń sọ ni wípé a sọ wípé ìṣẹ̀ṣe, a fẹ́ yọ ìbọ kúrò ńbẹ̀. Ìbọ òun gan is nǹkan tí àwa ọmọ káàárọ̀ oòjíire àìgbọ́dọ̀ má ṣe ni fáwọn irúnmọlẹ̀ wa. A sọ wípé wọ́n fẹ́ yọ anything kúrò ní bí àwọn bàbá wa ṣe gbé kalẹ̀. We are not reforming ìṣẹ̀ṣe for anything. That's not our point. Our point is, why tó ń fẹ́ reduce àṣà àti ìṣe wa sí ẹ̀sìn? À ń sọ ń sìn wípé ṣé wọ́n ti ń gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe máa build the technology rather from them sitting down kó gbé àwọn student tí wọ́n lọ kọ́ mechanical engineering, electrical engineering, doctors, àwọn oògùn tó wà nínú Ifá, bí a ṣe máa jòkóó, tá ṣe máa gba lẹ́sẹ̀, tá ṣe máa pò pọ̀, táwa náà máa máa ta oògùn fún àgbáyé. Why tá a jòkóó ká kọ́bì kan for such things? Why tó yẹ pé ká wá kóra wa jọ, ká máa ṣe bọ, ká máa ṣe júbà, ìyẹn là ń polówó polówó? Ibo nìyẹn fẹ́ bá wa dé? Those will end up to be a personal interest for something. Ó tún máa jẹ́ wípé ibi tá a ti lọ bọ̀, ibẹ̀ náà la ti dé. Ibi tí wọ́n ti ń ṣe gbogbo yẹn, a mọ̀ wípé àwọn bàbá wa tó dá sílẹ̀, nígbà tí wọ́n dá sílẹ̀ ńgbà yẹn, they start it because of a purpose, láti gather àwọn ọmọ wọn tí wọ́n ti ń lọ sínú ẹ̀sìn àjòjì. Better, yes, and we understand that then they did it because that's what needed at that time. So time tá a wà ń sìn, táwọn èèyàn fi ń kọ́lé ìjùbà, gẹ́gẹ́ bí bàbá Ìtòláyé ṣe sọ ń sìn, personal ilé ìjùbà, ẹ sọ fún mi, how is it not going to end up like mọ́ṣáláṣí and church? A mọ̀ wípé ìyẹn true ọ̀rọ̀ Ifá ni wọ́n fẹ́ máa sọ, but mind you, personal behaviour will come in. Why tá a lo strength yẹn láti máa yọ àwọn babaláwo tí wọ́n ń fi babaláwo ń gbá èèyàn, láti máa yọ wọ́n, àwọn babaláwo tí ò ní olúwo tán, láwọn bàbá tó ń kọ́ni nífá ojú àlá ló ń kọ́ àwọn nífá tán fi ń gbáyàn? We are not using our strength to remove that from our society. Build technology, build science, nǹkan tó lè powó wá with a tip of our hands. A ní àwọn kìíní, a ní àwọn bọ̀sà.
Ìyá wa. Ìyá wa.
A ní Àkàìmọye àwọn àìsàn tó wà nílé ayé lénìí tó jẹ́ wípé Ifá is answering those àìsàn.
Ok, mo wà pẹ̀lú.
Báwo la ṣe fẹ́ transform àwọn science, àwọn oògùn yìí, báwo la ṣe fẹ́ transfer ẹ̀ sí capsule? We are not sitting down to do that.
That Government intervention is It won't work.
Ìyẹn apart.
Yeah.
Mo ń bọ̀, mo ń bọ̀, màmá, ẹ jẹ́ kí n délẹ̀. Ma, sir, ma, this this conversation is not personally to you.
Ló mo ti dé, ẹ dákun o.
I beg you so much, ma. This discussion, torí pé ẹ raise it up, is not directly personal to you and it's not attacking. We are fún everybody tó ń listen àti fún àwọn tó bá máa listen at the end of this program. Òun ni conversation yìí. Pé ẹ̀yin lẹ bring it up does not mean it's directly to you, ma. I'm so sorry, ma. So later fi bá ṣe feel wípé ẹ̀sìn a sọ wípé, I'm repeating myself again now, a sọ wípé ìbọ òrìṣà, ìrúbọ, ìpèsè àwọn àgbà, gbogbo àwọn nǹkan táwọn bàbá wa ti fi lélẹ̀ yẹn, A sọ wípé kò sí nínú nǹkan wa àbí ìṣẹ̀ṣe tí à ń sọ pé why not him remain just ìṣẹ̀ṣe. A sọ pé a fẹ́ yọ̀ yẹn kúrò. Eléyìí tá a fẹ́ fi lo attention wa in gathering people, putting them ìjúbà, ó yá, ká máa ṣe Sunday service, ká máa ṣe Saturday service, ká máa ṣe kinní wọ̀nyẹn. Why tá a lo strength yẹn, ká yọ àwọn technology tó wà nínú Ifá jáde, ká build gbogbo àwọn tó ń build ilé ìjúbà, build ilé ìjúbà yẹn now, kí ni community ń gain? A mọ̀ wípé yes, wọ́n ń wo àwọn àìsàn, bóyá àwọn èèyàn tó wá, wọ́n ń wò, wọ́n ń wò. Kí tún ni more nǹkan tí àwọn kinní yẹn ń contribute sí community tí ò kàn ní jẹ́ bíi like church and kárúbọ nìkan? Ibi tí àwa ti ń wò jáde nìyẹn. Àwọn àìsàn pọ̀ lóríṣiríṣi àgbáláyé tó jẹ́ pé Ifá dẹ̀ answer, bí irú bọ̀bọ́ tó wá lẹ́ẹ̀kan yẹn tó ń pariwo iṣẹ́ abẹ. Téèyàn bá ní fibroid, àwọn òyìnbó ṣẹ̀ máa nílò láti gé inú ẹ̀ ni, which is àwọn bàbá wa ní àgbo tó jẹ́ pé tó bá lò ó, ó máa ya fibroid yẹn póró ni, bẹ́ẹ̀ ni kò yàgbẹ́. So kí ni fibroid tí àwọn èèyàn ń yà póró yìí, bẹ́ẹ̀ ni pé o yàgbẹ́ yìí? Ìgbà wo la fẹ́ jòkóó tá a fẹ́ sọ di capsule tá a fẹ́ máa tà á?
Ṣé mo lè dá yín lóhùn torí àkókò?
Bẹ́ẹ̀ ni, ẹ máa dáhùn, bàbá mi.
Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dá wọn lóhùn.
Ẹ ní sùúrù now, same project, ẹ máa take nǹkan easy now. Bàbá wa náà ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Ẹ máa dáhùn. So àwọn nǹkan tí àwọn
Ẹ ṣe wọ́n dákọ̀ sign project ni mo dẹ̀ fẹ́ fún wọn lésì. Mi ẹ̀yin kọ́ ni mo dárúkọ ètò láyé.
ẹ máa dáhùn, bàbá mi, ẹ máa dáhùn, ẹ má bínú, bàbá, ẹ máa dáhùn, ẹ jọ̀ọ́.
Wọ́n dárúkọ mo ṣe mo fún wọn lésì.
Hello.
Ẹ jẹ́ kí n dáhùn fún yín tó dáhùn.
Hello.
So àwọn nǹkan tí à ń sọ nìyẹn.
Hello. Ṣé kí n máa sọ̀rọ̀ lọ àbí?
Ẹ yẹ gbóhùn sókè, bàbá wa, à ń gbọ́ yín sà.
Ok, ẹ ṣeun. Ẹ ń íńtánẹ́ẹ̀tì ló ṣe mọ̀nàmọ́ná àti fix ẹ̀ díẹ̀ báyìí. Ṣé ẹ rí ní tí ẹ̀ ń ṣàlàyé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ yé dáadáa ni. Irú àwọn alálàdá ní ilé ìjùbà nǹkan nǹkan yẹn, ìyẹn mi ò lè fèsì lórí ẹ̀ pé ó dá mi lójú pé báyìí ló ti lè rí. Bí èèyàn bá ti lè sọ nípa tọ́ ara rẹ̀ ni kò ti ṣe sọ. N lè fọwọ́ gbáyà pé ó dájú pé báyìí, because ìwà olúkálùkù sọ̀tọ̀ọ̀tọ̀, even kéèyàn ọkọ̀ fá lójú kan náà. Ṣé ẹ rí ti ìlú lèmi lè sọ̀rọ̀ nípa rẹ̀. Ìwòsàn táwọn ń ṣe àmọ̀pọ̀pọ̀ lóòótọ́. Ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ifá dídá rúbọ nìkan kò á lè pè ní nìkan ní tí wọ́n fi ti ayé dó náà nu. Medicinal aspect ni à ń ṣàgbo àìsàn kan, lórú egbòogi èyí sí. Spiritual aspect ní Ifá dìmú. Àwọn tí wọ́n lè máa lo irú nǹkan bẹ́ẹ̀ láti fi gbáyàn, wọ́n wà lóòótọ́ káàkiri. Babaláwo tó lè bọ́ sí gbangba, tó lè fọwọ́ sọ̀yà pọ̀ dá mi lójú pé wọn ò fífà lu jìbìtì kò sí níbì kankan. Ẹni tẹ́ ẹ láyé àràmọ̀jà àti kọ́ máa ń fa ojú àlá ní kọ́ òun nífà lòun fi ń ṣe kínni, irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ń sọ pé àràmọ̀jà tí kọ́ máa ń fa ojú àlá ò sí o, ó ń bẹ lóòótọ́ o. Ṣùgbọ́n awo tí ọba máa kí fáṣe pẹ́ ṣe gbàṣà wo ni yóò gbélé kọ́fà ni. Kò sí májìkì ń bi ifá. Mo fi gbogbo ọwọ́ sọ̀yà sí i. Èèyàn kọ́ ní fi mọ̀. Gbogbo awo tí wọ́n jágbá àgbà awo wọn lọ́dọ̀ awo tí wọ́n ti kọ́fá. Bàbá mi papà aláwo tó kọ́fá lọ́dọ̀ ẹ̀. Àtilẹ̀ Ọ̀yọ́ ni, àtilẹ̀ Ifẹ̀ ni ní ẹ̀ tí wọ́n ti kọ́fá. Wọ́n kọ́ lẹ́nu àgbà àwọn àgbààgbà awo náà ni. Kì í ṣe pé awo kan lọ jókòó bí kan yóò lẹ́yìn àràmọ̀jà tí kò máa ń fojú àlà ń kò nífá. Irọ́ ni. Èèyàn tí ń sì ń já àràmọ̀jà tí kò máa ń fojú àlá yìí papà. Ẹ̀ṣẹ̀ tó ń gangan ṣe àjà lọ́rùn ni pé gbogbo ifá tó mọ̀ kì í kọ́ aráyé ńgbà tí ń bẹ láyé bí àwa èèyàn báyìí. Wọ́n fi dá níbi punishment ni pé gbogbo ifá tó ọmọ kọ́yàn ń gbọ́ wà láyé tó gbé wá ọ̀run yìí, o gbọ́dọ̀ lọ máa kó àwọn èèyàn ní fi kó wọn lójú oorun. Kì í wá ṣe pé ọ̀wà àjókòó tí ẹnìkan ní ọ̀sán máa wí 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 sí bẹ́ẹ̀ létí kọ́. Bí kéèyàn ò sùn kí wọ́n pé ìkasà lélẹ́yìí, ògùn dábàá túrúpọ̀n rèé, ó wí báyìí ó sì kan tó ẹ̀yìn mo mọ̀ rántí ifá náà tán yọba máa kí fáwọn èèyàn. Ṣùgbọ́n à ń dá torí irú tẹ́ wí bá tẹ̀síwájú pé lé ìjọsìn ìjùbà àdáni rẹpẹtẹ, ibẹ̀ ni bálabàla rẹpẹtẹ náà ó tún ti wọlé, yóò dìbì tàwọn tẹ̀sìn Abrahamic religion lóòótọ́, ó lè dà bẹ́ẹ̀. Torí pé tí awo bá pọ̀, tó bá jẹ́ pé awo òlú bá ní, wọ́n lè pé ń tá a fẹ́ rè, ń tá a fẹ́ rè. Tó bá ti di aládàáni rẹpẹtẹ lóríṣiríṣi, wọ́n lè máa lu ẹlòmíín jìbìtì o. Awo kan ò lè wà ń rú lóbù yìí kọ́ wa máa fọ́ sọ̀yà pé gbogbo ilẹ̀ ibi báyìí Ilẹ̀ Èkìtì ni, ilẹ̀ Oǹdó ni, ó dánilójú bí wọ́n ti ń ṣe gbogbo awo yòókù ọmọ ṣe, èèyàn ń tanra rẹ̀ jẹ ni. Nítorí ẹ̀rẹ̀ ṣàlàyé ń pa pé ṣíṣe ìwòsàn lóríṣiríṣi, ọ̀pọ̀lọpọ̀ babaláwo mélòó ni iye agbára rẹ̀ máa ká? Àfọwọ́wẹ́wọ́ ní jẹ́ kọ́wọ́ mọ́, àgbájọ ọwọ́ ni wọ́n fi sọ̀yà o. Àjèjì ọwọ́ kan ọ̀gbẹ́rù lórí àjọṣe papọ̀ téèyàn ó gbilẹ̀ ṣe ni. Ìgbà tẹ́ ẹ béèrè béèrè lẹ́ẹ̀kan pa pé gbígbé dá, ọ̀pọ̀lọpọ̀ lè máa lo agbárí jìbìtì ìnlẹ̀ fọwọ́ èèyàn sọ̀yà pa awo mi lè mọ̀ ṣe o. Elédùmarè ò ní bá àjọ wa jẹ́ o, ọkàn wọ́ balẹ̀, kò jù bá ń lọ o.
Ẹ ṣeun bàbá gbà.
Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ sí nǹkan tí ìyá wa Big Joes tó sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ jọ. Ìyá wa, nípa ilé ìjùbà, bí àwọn church àti mosque tó bá ń pọ̀ jù ní ìlú, nǹkan tó máa bá ṣẹlẹ̀ náà nìyẹn. So ọ̀rọ̀ méjì ń sìn, mi fẹ́ ká dá méjì papọ̀. Ìjọsìn òrìṣà wà nínú Ifá, bó dẹ̀ ṣe wà kó tó form nǹkan tó ń pè ní religion. Whether we like it or not is a fact. Ìjọsìn òrìṣà ó ti wà láti àbáláyé kó tó gbé ẹ̀sìn àjòjì délẹ̀ Yorùbá ló ti ń ṣe ìjọsìn òrìṣà. Then ẹbọ, ìbọ, ètùtù, gbogbo àwọn nǹkan yìí ní sáyẹ́ǹsì títí wá wà pẹ̀lú ìjọsìn òrìṣà. Oníṣẹ̀ṣe tó fẹ́ náà fẹ́ ṣe, you want to be technology, you want to be science, inú ìjọsìn òrìṣà, ẹbọ, ètùtù àtàwọn ìpèsè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ títí wá wà. Sọ̀rọ̀ méjì ni. So ẹni tó ń sọ́nsìn pé àwa ò lẹ́sìn, àwa ní kinní kan, àwọn tó fẹ́ lọ sí the science and technology, ẹ máa mislead wọn, ẹ máa misin, torí pé ìmọ̀ wọn ò ní kún. Tí wọ́n bá mọ̀ ń pé ìjọsìn òrìṣà ti wà láti àbáláyé, ibẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ títí wá wà. Torí nǹkan táwa ń ṣe lọ́dọ̀ wa ní sẹ́ńpẹ̀lẹ̀ tí pé à ń ṣiṣẹ́ ní science and technology. Tẹ́ bá ti kọ́ Ifá fún 1 year, 2 years, ẹ ti mọ̀ ń pé ó wà dáadáa, ìmọ̀ Ifá tó sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ẹni tó ń ṣe science and technology, tẹ́ bá sọ wọn pé kò sí níbẹ̀, ẹ̀ ń confuse wọn. So ẹni ẹ gbọ́dọ̀ ṣèwádìí fúnra rẹ̀ kó fi ìdí ẹ̀ rí òótọ́ pé ah, nǹkan yìí wà tòótọ́, ó dẹ̀ yàtọ̀ sí Abrahamism.
Bàbá Sem Project, ó rẹ̀ pé ẹ gbọ́ nǹkan tá à ń sọ dáadáa.
Ọ̀rọ̀ same
No, ẹ jẹ́ kí n
Ẹ
project
délẹ̀, ẹ jẹ́ kí n
jẹ́ kó
ò kí ń tètè
délẹ̀, ẹ
délẹ̀.
ọ̀rọ̀ same project ò kí ń
jẹ́ n délẹ̀, ẹ jẹ́ n délẹ̀,
STEM
tètè yé mi Ọlọ́run.
ẹ jẹ́ kí n délẹ̀, ẹ jẹ́ kí n délẹ̀,
project ń sọ, ẹ jẹ́ kó délẹ̀.
Bàbá ìyá ìyá odò ẹ odò.
ẹ jẹ́ n délẹ̀ jọ,
Àwa ò sọ wípé ìbọn sí òrìṣà ò sí bẹ́ẹ̀ gbọ́ wa.
ẹ jẹ́ n délẹ̀,
No, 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 that's not what No, ẹ
ẹ jẹ́ kí n délẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má kọ́ tì mí,
Ṣé ẹ̀yin ẹ̀yin
lè délẹ̀,
jẹ́ kí n délẹ̀,
lẹ̀ṣẹ̀ máa máa sọ fún
ẹ lè délẹ̀,
ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tí mo sọ
wa pé kíní?
ẹ lè délẹ̀ bàbá.
délẹ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀ sẹ́, ẹ má kọ́ tì nǹkan tí mò ń sọ, ẹ jọ̀ọ́.
Kọ̀sẹ́ tí sọ nǹkan tá a sọ. No, ẹ ti ń sọ nǹkan tá a sọ, bàbá Sem Project.
Màá fún yín táìmù kẹ́ lè sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mi ń sọ délẹ̀, màá dẹ́ kúrò lórí bíbá ẹ jẹ́ ṣe farabalẹ̀ kẹ́ ṣe sùúrù.
Àwa ò sọ wípé No, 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 ẹ lè délẹ̀ bàbá, ẹ lè délẹ̀. Ẹ ti ń sọ nǹkan tá a sọ.
No, ẹ má kọ́ nǹkan tí mò ń sọ. Ṣé ẹ̀yin lẹ máa ẹ̀yin lẹ máa fọ̀rọ̀ sí mi lẹ́nu ni?
No, no, ẹ ti ń sọ nǹkan tá a sọ nàá, nǹkan tèmi ò sọ, ẹ ti ń sọ nǹkan tá a sọ.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tí mi ń sọ délẹ̀, ẹ̀yin lè wá fèsì sí, ẹ jẹ́ àṣẹlẹ̀yọ kọ̀ọ̀kan.
A sọ wípé no, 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 ọ̀tọ̀ nìkan tá à ń sọ, ọ̀tọ̀ nìkan tẹ̀ ń sọ bàbá.
Ẹ jẹ́ kí n délẹ̀ ṣá, ẹ jẹ́ kí n délẹ̀, ẹ má dà gbọ́ ọ̀rọ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ mama mama ẹ filẹ̀ ẹ fi same project yẹn jẹ́ ká gbọ́ ó yà ń gbọ́ à ń gbọ́.
A sọ wípé ìbọn ò sí ńbẹ̀ náà, ṣé ẹ gbọ́ nǹkan tá à ń sọ ni?
Ẹ jẹ́ kí n farabalẹ̀ sọ̀rọ̀ mi délẹ̀, ẹ lè ṣe sùúrù àbí kí ló lè tó yìí tẹ́ ẹ mọ́rọ̀ kíni? Ẹ jẹ́ kí n farabalẹ̀ sọ̀rọ̀ mi délẹ̀, ẹ wá fi èsì sí one by one. Ah, ah.
Anyway, ẹnì ṣọlẹ̀, ẹ má wọrí mama, ó yẹ ẹnì ṣọ́ à ń gbọ́ yín.
Ọ̀rọ̀ àkọ́kọ́ nìyẹn. Ẹni tó bá ti farabalẹ̀ kọ́ Ifá, tó ṣe ìwádìí, á mọ̀ pé ìjọsìn ẹ̀yìn òrìṣà wà láti àbáláyé. Ẹni tó fẹ́ dẹ́, tó fẹ́ ṣe science, tó fẹ́ ṣe technology, tó mọ̀ pé tìṣẹ̀ṣe ló ń fẹ́ ṣe o, ibẹ̀ làwọn ìmọ̀ yìí wà. Number one. Ìkejì ni pé ilé ìjùbà, ẹ̀hẹ́n, another topic nìyẹn. Even ẹni tó ti ń mú ìmọ̀ ìjìnlẹ̀ science and technology ní kókó gan á mọ̀ pé a nílò àti máa kọ́lé ìjùbà káàkiri, kọ́ lítà gbogbo ẹ̀, a nílò ẹ̀ lénìí. Ìmọ̀ ìjìnlẹ̀ science àti technology la nílò jù, ṣùgbọ́n inú ìjọsìn òrìṣà, ẹbọ, ìpèsè, ètùtù ni ó wà. I'm talking based on practical experience. Kò kí ń ṣe pé àkọ́ǹkọ́ sọ̀rọ̀ ní kò iṣẹ́ táwọn ń ṣe ní same project ni. Tẹ bá lọ sí Ifá, ẹ sọ lẹ́kọ̀ọ́ yín pé ẹ mọ̀ bí à ń ṣe practice, à ń ṣe practice, à ń ṣe practical. Tẹ bá lọ sí, ẹ ti rí àwọn iṣẹ́ tá à ń ṣe, àwọn ẹ̀rọ tá à ń gbé kalẹ̀. Inú ìjọsìn òrìṣà la ti ń rí wọn, inú ẹbọ ètùtù la ti ń rí wọn. Kò kí ń ṣe ń sìn pé akọ̀ ń sọ̀rọ̀ lórí TikTok. Practical, nǹkan téèyàn ti ṣe. Ọ̀tọ̀ ni pé mo kà ń kọ́ nínú ìwé, ọ̀tọ̀ ni pé mo gbọ́ nǹkan lórí live, ṣùgbọ́n ṣé mo ti confirm nǹkan yẹn fúnra mi? Have you put it into practice? Practical. So ẹ jẹ́ kí n dánu dúró, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ ń
Bàbá tó wáyé, ẹ má bínú pé nǹkan tí mo sọ náà reply sí. Bàbá Same Project, mi mọ̀ bóyá ẹ jẹ́ n tún sọ again and again. A sọ wípé ìjọsìn òrìṣà àbí ìbọ òrìṣà kò sí nínú ìṣẹ̀ṣe. A sọ bẹ́ẹ̀. A máa bọ àwọn òrìṣà wa, a máa gbẹ́bọ, a máa ṣe ìyẹn gangan lágbára wa.
Ìyẹn gangan la fi ń jọ́mọ káàárọ̀ oòjíire. Ìyẹn gangan ni ọmọ káàárọ̀ oòjíire. Ìyẹn gangan ni first. A sọ wípé kò sí níbẹ̀, a dẹ̀ lè yọ́ kúrò, cause tá a bá ti yọ́ kúrò, a ti gé ìyẹ́. Ó dàbí ẹni pé ẹyẹ tó ń fò àbẹ́yẹ tó fẹ́ fò, tẹ fẹ́ gé ìyẹ́ apá ẹ̀, tẹ fẹ́ gé dànù. Táwa náà bá ń preach yẹn, a jẹ́ pé a ti dàgùtàn, a ti dàwọn ẹrú Allah, cause ìbọ àwọn òrìṣà wa làwọn ń yọ kúrò nínú nǹkan wọn. Wọ́n dẹ̀ ń jí nǹkan àwọn bàbá wa, wọ́n dẹ̀ ń jí lò, ṣùgbọ́n wọn ò fẹ́ bọ wọ́n. Wọn ò fẹ́ bọ Ògún, wọn ò fẹ́ bọ Ṣàngó, wọn ò fẹ́ bọ Ọya, wọn ò fẹ́ bọ gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ń jí àwọn ìmọ̀ wọn, wọ́n ń jí lò. Àwa ò sọ wípé ìyẹn ò sí nínú ìṣẹ̀ṣe. I've said it, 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 and I'm saying it again. A sọ wípé ìbọ òrìṣà, ìjọsìn òrìṣà, òrìṣà gbogbo ẹ̀, everything is there, is our own. Báwọn bàbá wa ṣe gbé kalẹ̀ nìyẹn. Nǹkan tá à ń sọ ni wípé ẹ̀sìn, why ta fẹ́ limit gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ tó dùn rí gidi sí ẹ̀sìn, which is ẹ máa fún àwọn ọmọ káàárọ̀ oòjíire ní option. Even ìbọ òrìṣà tẹ́ wá ń sọ yẹn, ẹ máa fún wọn ní option láti má ṣe. Ṣé mọ̀ pé technology la fẹ́ yọ, which is, ṣé mọ̀ wípé knowledge àwọn bàbá wa làwọn ẹ̀sìn yìí ni wọ́n ń jí lò, ni wọ́n ń jí jẹ. Ìbọ yìí ni wọ́n ń sá fún. The same ìbọ yìí tẹ fẹ́, tí ẹ fẹ́ gbé sí ẹ̀sìn yẹn, ṣé mọ̀ pé òun gangan ni wọ́n ń sá fún láti tẹ bá listen sí ọ̀rọ̀ tí Labib sọ. Mi mo kàn ń lo ọ̀rọ̀ ẹ̀ ni, ò kó ṣe pé ọ̀rọ̀ ẹ̀ ò matter. Ó ní pé ẹ káwọn lo ewé àtegbò, pé kò bad, pé ṣùgbọ́n káwọn máa bọ òrìṣà, pé ìyẹn ni ò dáa. Àwa ò sọ wípé ìbọ òrìṣà ò sí nínú nǹkan wa. Tiwa ní báwọn bàbá wa ṣe gbé kalẹ̀ nìyẹn. A dẹ̀ lè ṣe ká máa bọ wọ́n. A máa bọ, mi máa bọ gbogbo irúnmọlẹ̀ tèmi máa fi lọ, màá dẹ̀ tún fi lé ọmọ lọ́wọ́, torí nǹkan àwọn bàbá mi ni. Àwa ò yọ kúrò nínú ẹ̀, but tá bá nǹkan tá à ń sọ ni pé tá bá ti sọ pé ẹ̀sìn ni, ẹ̀sìn ni, àwọn ọmọ sáyẹ́ǹsì tẹ́ ẹ sọ fún pé wọ́n ní láti bọ òòṣà yẹn kí wọ́n tó mú technology yẹn jáde, ẹ máa fún wọn ní option láti jí knowledge yẹn lò. Láì ok, àwọn brigade tí wọ́n ló jí knowledge àwọn bàbá wa lò ń sìn, is he a proud Ọ̀rúnmìlà? Is he àwọn tó jí gbogbo nǹkan tá a níwọ̀nyí tán jí, tá a dẹ̀ ń rí pé wọ́n jí, ṣé wọ́n wà proud ẹ̀? But they still steal it. So tá a bá ti ń limit ẹ̀ sẹ́sìn, they will have option not to ṣe ìrúbọ yẹn. Nǹkan tá à ń sọ ni. Ẹ wò ó, I give up, àbí my mind.
Ó ti clear, ó ti clear, ìyá, ó clear.
Kí ilé o.
Bàbá bàbá Kọ́ládé, mo kì í yẹn, má bínú látàárọ̀ àbúrò.
Tí ìṣẹ̀ṣe tí ẹ sí ìjọsìn òrìṣà nìkan.
àpòlọ mo kí gbogbo ìwọlé ṣe rí èmi, tá bá máa pò òwe lówe, ká pè lówe ṣó yé yín? Èwo ni àbí tá bá máa sọ pé eléyìí o, iṣu ni, èwo ni ó fara jọṣu? Kò kàn mí. Ṣe rí, kò sí nǹkan tó ń jẹ́ ẹ̀sìn, kò sí irọ́ gbogbo yẹn. Àjàyí Crowther ló kànnù the word ẹ̀sìn in the first place. Ìsìn wà but kò sẹ́sìn. Nǹkan tó ní ẹ̀ gbogbo, èmi ò mọ argument and argue. Ok, ẹ̀sìn tiẹ̀ wà, ó dáa, àfẹ́ ṣó wá tán. Èmi ò gbẹ́sẹ̀ rí, èmi ti beyond ká máa báyàn argue. Ok, ẹ̀sìn wà, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ó wà, àwa fẹ́ because kò favour anybody. Ọmọ fi ń control èèyàn ni àwọn ò dẹ̀ fẹ́. Essentially ta wà yìí, we don't want anybody to tell us pé ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé bó ṣe gbọ́dọ̀ jẹun lélẹ̀, tó yẹ wípé kò dẹ̀ kò ní nǹkan ṣe pẹ̀lú identity mi. Tẹ bá sọ pé ìsìn wà, the simple, tó yẹ yín, àwọn irúnmọlẹ̀, nǹkan ẹyẹ kan tá a mọ̀ pé àwọn irúnmọlẹ̀ ṣe ni pé they have contact with Olódùmarè. Àwọn irúnmọlẹ̀ máa ń bóyá wọ́n ń sin Olódùmarè ni o, bóyá wọ́n bọ Olódùmarè ni, àwọn ò mọ̀, but mo mọ̀ pé àwọn irúnmọlẹ̀ ló dì pẹ̀lú Olódùmarè. Ṣe rí àwa dì pẹ̀lú àwọn irúnmọlẹ̀ àtòrìṣà. That is how our ancestors wọ́n ṣe ṣe nǹkan wọn. Ògún kò lójúbọ Ògún, Ògún ò kì í bọ Ògún because òun gangan lògún. Àwọn ọmọ Ògún ló ń bọ Ògún. Ṣó yé yín? Ọ̀rúnmìlà ò lè bọ Ọ̀rúnmìlà, àwọn ọmọ Ọ̀rúnmìlà ló máa bọ Ọ̀rúnmìlà.
Tẹ bá wọn sọ pé ìṣẹ̀ṣe ó ṣe kinní kan, ẹ̀sìn wà, kinní kan, ẹ jọ, ilé ìjọsìn tí wọ́n ṣe, ilé ìjọsìn ẹyọ kan, gbogbo from 401 irúnmọlẹ̀ tó ṣe wà, ẹ fi ilé ìjọsìn kan tí irúnmọlẹ̀ kan dálẹ̀ fún wa, even òrìṣà ẹyọ kan péré. So ẹ jẹ́ ká máa mú nǹkan tí ò favour wa.
Ẹ dá yín lóhùn, ó wà. Ó wà.
Ẹ mi ò mi ò Mi ò tí mi ò bá yín rí ẹ wa, mi ì bá yín so Èmi bẹ́ẹ̀ ni, ẹ má bínú, mi ì bá yín wí bá.
Ẹ torí ibi tẹ́yìn máa ń gbọ́rọ̀ lọ máa ń yàtọ̀.
So nǹkan ẹyọ kan, ẹni tó bá ti lè sọ pé à èṣù o, ó lọ kọ́lé ìjọsìn o, a máa nílé bíbọ, ibi táwọn èèyàn máa tó máa ti oníkálukú ló ní ilé, wọ́n máa ní tìlù, wọ́n dẹ̀ máa ní ti family, that means pé ìdílé, òrìṣà ìlú. Irú bàbá Ọ̀pọ̀ládé, wọ́n sọ pé ifá ìdílé wọn, wọ́n lè ní àwọn náà, wọ́n lè ní ifá, wọ́n lè ní èṣù ìdílé, wọ́n lè ní ìlú wọn gan, ìlú lè ní èṣù ṣé ìyẹn wà bọ̀ wípé èṣù wá sọ pé gbogbo ẹ máa kóra yín níjọ́ kan báyìí, ẹ ṣe no, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Ṣé wá rí gbogbo àwọn rúmọlẹ̀ tẹ́ rí yẹn, gbogbo wọn ló ní iṣẹ́ science, wọ́n ní science bíbọ, ká máa bọ wọ́n, veneration, ó yàtọ̀ sí wípé iṣẹ́ tí wọ́n kò ń ṣe organized religion. That thing is meant for babaláwo àtọmọ awo. Ẹni tó bá tó ní tí ológun bá wùn, ó lè lọ sọ́dọ̀ babaláwo ọjọ́ tó ń ṣòye ifá kó bá wọn gbà, but ìjọ yẹn máa fi ń gba ifá ni wọ́n máa fi kí ifá, fi dúpẹ́ lọ everything. It has something to do with your blood, the family you come from. Nílẹ̀ Yorùbá, kò ń ṣe nǹkan tí wọ́n ń pèèyàn sí kó tó lò ṣe nǹkan nílẹ̀ Yorùbá. Bí abẹ́ fẹ́ lọ bọ̀ nǹkan, ó máa ní ṣe pẹ̀lú ìwọ gangan gangan, bóyá orí ẹ o, nǹkan tó gbé wá sáyé, àbí ó máa wà nínú family ẹ. And nǹkan táwọn sọ ni pé kò need kí a máa sọ pé anybody, ọmọ Ògún, kò need láti lọ máa sọ pé ẹnìkan ọmọ Bàtálá ni, ó wá kọ́lé tó pọ̀ tó ní kẹ́ máa bọ̀ ńbẹ̀. Padà sí ilé ẹ kó lọ́ máa ṣògùn ẹ, ìwọ náà lọ kọ́lé fògùn tọ̀dọ̀ ẹ. Nǹkan tá à ń sọ nìyẹn. A sọ pé ẹnìkan ẹ wò gbọ́dọ̀, we have organized Ògún, ó náà gọ̀ọ̀sì Ògún ẹ̀, Ọbàtálá nítọ̀dọ̀ ẹ̀, Yemọ, àwọn oníyemọja wọ́n nítọ̀dọ̀ wọn, àwọn ọlọ́ṣun wọ́n nítọ̀dọ̀ wọn, oníkálukú ó ní tiẹ̀ nílé. A nídìí because ó ní reason àwọn bàbá wa ṣe ṣe bẹ́ẹ̀. So we don't say it's not wípé wọn ń ṣe wọn ń venerate o. We are saying there is no organized, kò sí nǹkan tó jẹ́ wípé ẹnìkan ó jẹ gàba lórí ẹnìkan, ó wá ń sọ bẹ́ẹ̀ nìkan ṣe máa ṣe. Nǹkan tèmi ń sọ nìyẹn, ṣeun.
Ṣé o, ẹ jọ̀ọ́ bàmá mi ní pẹ́ kúrò lórí ètò yìí, mo ní láti sọ àwọn kankan because ẹ béèrè béèrè kan kí bàbá wa babaláwo kan tó wọlé.
Kẹ́ tó kúrò ń bẹ, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ sọ.
Ẹ ní sùúrù, ẹ má bínú.
Ẹ jọ ohun ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ẹ jọ Kírísítẹ́nì o.
So àwọn náà dẹ̀ tún sọ nǹkan kan nísìnyí tí wọ́n ní pé kán wá sọ fáwọn. Two question ni mo dẹ̀ fẹ́ ní láti answer ẹ̀ because a kò lè máa kóra wa jọ pà ń sọ pà ń ṣe ìṣẹ̀ṣe, à ń pèèyàn wálé, kí a má jẹ́ kí àwọn èèyàn tá à ń pè wálé kán gbọ́ àgbọ́yé ohun tá a gbé dání.
Ẹ òun náà ni, òun náà ni. Alright, kò sí wàhálà, kò sí wàhálà. Ìyá wa, ẹ continue ọ̀rọ̀ yín mà.
Ẹ ṣé sà. Ṣe rí àwọn nǹkan kan ti wà ńlẹ̀ tipẹ́ tí most of us ò fẹ́ gbà wípé tá a bá ní a padà wálé, àwa tá à ń sọ̀rọ̀ revertis ni mò ń sọ nísìn. I'm not talking of àwọn táwa ẹ̀ṣẹ̀ wà ń propagate fún pé kán padà wálé. Àwa táwa padà wálé ní ṣe báwọn kan la bá nílẹ̀ tí wọ́n ń ṣe lédè wa, ṣe báwọn yẹn ni àrólé Ọ̀rúnmìlà, àrólé Ògún, àrólé Ṣàngó, àrólé Ọbàtálá, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Ohun tí wọ́n dẹ̀ ń ṣe tẹ́lẹ̀, wọ́n máa ń gba ọ̀sẹ̀. Ibo ni wọ́n ti ń lọ ń gba ọ̀sẹ̀ yìí? Wọ́n máa ń gbà nílé Ògbóni. Ilé Ògbóni tí wọ́n dẹ̀ ti ń gba àwọn ọ̀sẹ̀ tí wọ́n ń gbà yìí, wọ́n ń bọrí, wọ́n ń bọsẹ̀, wọ́n ń pẹran orò níbẹ̀. It's still under ohun tí a lè pè ní ẹ̀sìn. Wọ́n ń ṣèsìn náà ní níbẹ̀. Olúgbáríjọ ní ṣàwó lágbo ìgbáríjọ àgùnṣe kínní kan. Bàbá wa ti pò, wọ́n ti sọ̀rọ̀ nípa Ifá yẹn kọjá ipe ẹ máa sọ pé kò sí nínú ìṣẹ̀ṣe yẹn. Lèmi ń try láti jẹ́ kẹ́ mọ̀ pé wọ́n ní ẹ lè a lè wá dé ká wá máa fọ́ lálẹ̀ fún wọn torí pé àwa ti wà ní bóyá diaspora wípé kò sí nínú ìṣẹ̀ṣe. Ibi tẹ́lẹ̀ fẹ́ ká wò nìyẹn. Tí Western religion kò bá gbádùn, tí kò bá sọ èso rere, kò matter pé yẹn mì pé ìhun táwa ní gangan wípé kò real àbí kò exist. And mo tún wá fẹ́ lọ síbi advantage tó wà nínú ẹ̀, torí òun ni màmá mi Queen Ọ̀ṣà kọ́kọ́ béèrè kí bàbá tó wọlé. Wọ́n ní pé òkè, kí ni àǹfààní tó wà nínú pé ẹ̀sìn tá à ń pariwo? Mo kọ́kọ́ sọ̀rọ̀ nípa what is the term religion itself.
Ìyẹn ló yẹ kẹ́ kọ́kọ́ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. I'm not talking about only worshiping alone, àbá ìjùbà nìkan. Everything was under the umbrella of religion, but mí pé olúkálùkù wa ti ní hatred sí Western religion. Mi dẹ̀ sọ pé bóyá Western religion pé ó dáa, but kò kan èmi. Is their culture and practices from another country ni, kò kàn mí.
All right, ma. All right, ma.
So níbi tí mo fẹ́ round ọ̀rọ̀ mi rèé o, mo fẹ́ round up ní pé advantages tó wà níbẹ̀ rèé. Number one, tí àwọn ilé ìjùbà yẹn bá wà, tí ọmọ oníṣẹ̀ṣe náà bá fẹ́ ṣe nǹkan, ta ló fẹ́ kàn sí? Ta ló fẹ́ wá bá sọ ọmọ lórúkọ? Ta ló fẹ́ bá ṣèyàwó? Ta ló fẹ́ kàn sí tó fẹ́ bá dúró ní side ibi pé à ń péjọpọ̀ nìyẹn? Kò dẹ̀ tún sí ibi tí kò tún tí wọ ibi tí gọ́ọ̀mẹ̀ntì ti máa sọ pé ok, a fẹ́ ṣe nǹkan fún àwọn oníṣẹ̀ṣe, níbo ló fẹ́ kàn sí? Ṣé àwọn tó wà nílé babaláwo tó ń lọ ṣèbọ ló fẹ́ kàn sí ni? No, they have to go through àwọn tó nílé ìjùbà.
Ẹ ma
Ẹ ṣe.
Ma, ẹ ṣeun gan ma. Ṣe rí bàbá mi àkàrà oògùn, ẹ pẹ́ fún wa o.
Bàbá ètò láyé ẹ fẹ́ tí gba báyìí.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ooo.
Ṣe rí gbogbo ọmọ tí ó bá máa gbọ́n á gbọ́n sínú ilé.
Okay.
Oye ẹ, àwọn ọmọ kan wà tó yẹ pé wọ́n máa observe ni, wọ́n máa wo kálukú, wọ́n máa ṣọ́ kálukú. Ṣe rí nínú ayé, màámi, Ọlọ́run Olódùmarè ajá rí yín pé àti bàbá wa tá a gbà lálejò lónìí, àwa ni fúnra ara wa là ń ti ọrùn ara wa bọ́ṣọ ọ̀lọ̀. Nígbà tí Ọlọ́run Olódùmarè ò dà wá láàmú, àwọn ọ̀rúnmọlẹ̀ gan ò dà wá láàmú, níbi pé kálukú ń kọbè sábẹ́ ara rẹ̀ náà la fi bára wa débi tá a dé. For example, tá a bá sọ pé òrìṣà, àwọn òrìṣà yìí ṣán wá níbejì ni àbí ìbẹjọ? Oyè ẹyọ kan, Ògún, Ṣàngó, Ọbàtálá, gbogbo wọn ni wọ́n ní ìpìlẹ̀, wọ́n dẹ̀ lórírun. Níbi pé kálukú wa, ah, no, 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 ẹ ọmọ Ògún ni mí, ọmọ Ọbàtálá ni mí, ló jẹ́ kí kinní yẹn padà di àlàbọ̀rùn tó dẹ̀wù lónìí. Tá a bá fẹ́ sọ̀rọ̀ Ọ̀rúnmìlà, a máa sọ̀rọ̀ Òkè Ìtasẹ̀, a máa sọ̀rọ̀ Ògún síre Èkìtì, a máa sọ̀rọ̀ Ṣàngó sí Kòso, a máa sọ̀rọ̀ Ọ̀ṣun sóṣogbo, Ọ̀ṣun Òṣogbo. Oye, tá a máa sọ̀rọ̀ Ọbàtálá sílé Ifẹ̀, a máa wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ débi pé kò síbi tí gbogbo wọn ò lórírun. Oye, gẹ́gẹ́ bí Gẹ̀lẹ̀dẹ́ ṣe wà ń Kétu, oye, tí Ayílála, oye, tóun wà lóńdó mẹ́kọ̀ọ́ lọ́hùn, Ọbalúayé tóun náà wà ní ààyè rẹ̀ lọ́hùn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ dákun, ẹ má bínú, òrìṣà kọ̀ọ̀kan ló lórírun. Níbi pé ká máa làlàbọ̀rùn dẹ̀wù náà ni ó jẹ́ kógun pọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Èmi ó ṣẹ́gun tèmi o, ìwọ náà ṣẹ́ tiẹ̀ o, ìwọ náà ṣẹ́ tiẹ̀ o. Ẹ dákun, nígbà tí ìyá wa ń sọ̀rọ̀ yìí nìsín, kí ni ilé ìjùbà ìlú ò lè ṣe tí gbogbo ìlú bá jó níṣẹ̀ṣe? Àwọn tí wọ́n gbọ́dọ̀ ní ẹ̀tọ́ àti ètò nílé ìjùbà ní gbogbo àwọn babaláwo ìlú, tẹ́nìkan ò sì ní mọ tán ń ṣe ń bẹ̀. Òun ló túmọ̀ sí pé ẹ̀ ń tọ́jú àṣà àti ìṣe yín. Àwọn náà wà ní ìjáàjì agbára ìlú yẹn. Àwọn bó báyé ṣe pilẹ̀ nìyẹn. Àwọn yẹn ni wọn, àwọn ni àjẹ́ ìlú tí wọ́n padà bàjẹ́ mọ́ wa lọ́wọ́ lónìí. Oye, àwọn yẹn ni wọ́n ní á kí ló ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, ẹ lọ pe àwọn alágbára ìlú, àwọn àjẹ́ ìlú wa. Kí náà ń pè lájẹ́? Àjẹ́ náà ní gbogbo àwọn tí wọ́n mọ àpálù àdélú, àpálù àti àlùdé spirituality nínú ìlú. Oye, so àwọn yẹn ó wá kóra jọ, wọn ó ṣètò ìlú, ìlú ó sì lọ rọrùn. Kí ni ta ló bímọ táwọn babaláwo lè júbà ò lè kó tó jẹ́ tìjúbà ìlú? Kéèyàn 20 bímọ nù ìlú yẹn, wá kó gbogbo ẹ̀. Ẹ mọ iye ọmọ awo, ẹ mọ iye babaláwo tó wà níbi. Ṣé dandan ni? Ṣé dandan ni? Personal ni. Gbogbo ohun tó bá ti ń jẹ̀ràn personal, oyè, òwò ẹrú ni, indirect. Èmi ní tèmi, ìwọ ní tiẹ̀. Ṣé mi tí mo mọ bí tí mo mọ iye tí mo yá bank kí n tó kọ́lé ìjùbà mi ló máa sọ fún mi pé mi gbọ́dọ̀ gbowó mbẹ̀?
Àbí mi gbọ́dọ̀ sọ pé ẹ̀yin èèyàn, ẹ lọ́ọ́ ta TV yín kẹ́ kó wá? Bó o là ṣe ní padà sí àní padà bára wa níbi tá a ti sọnù. Oye, tá a bá wá ń sọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo wa kò àníyàn ló bá pò jẹ́, ọkàn ló bá pò jẹ́, pò ṣe é jẹun tẹ́ ẹ̀ báyìí tí fi tẹ́ ẹ̀ báyìí tí yàgbẹ́ sínú ẹ̀rí ṣebí kéní pò tuntun tá a bá gbé e dé nìsín, wọ́n lè kọ̀màlà sínú ẹ̀, ṣùgbọ́n dèédé pé wọ́n ti fọkàn bá jẹ́ pé pò wọ́n fi ń tọ́ílẹ̀tì ni ní òjé ó ṣe é fi jẹun mọ́. Oye, tí àníyàn bá ti ba nǹkan jẹ́, tí nǹkan bá ti bàjẹ́, táwọn ọmọ yín tẹ́sẹ̀ mọ ṣàlàyé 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 kó tó yé wọn, ẹni ò sí mbẹ̀ ní tó bá ti mú àlàyé dání lórí pé you go explain tire, wọn ò ní gbọ́ ẹyẹ, ẹni ò sí mbẹ̀. Gbogbo wa la mọ̀ wípé o ò lè mọ ṣàṣà àti ṣe ẹ, àṣà àti ṣe ẹni tán ń ṣe ń lé yín, ní tán dẹ̀ ń ṣe ń lé yín yẹn, ó wà very compulsory. Èèyàn ti kó gbogbo nǹkan já. Oye, kí ni wọn ò kí ń ṣe tẹ́lẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa fi kún un ní ìsìn? Normal normal, wọ́n ń ṣọdún egúngún nínú ìlú ẹ̀ẹ̀kan lọ́dún ni, wọ́n ń ṣọdún orò ẹ̀ẹ̀kan lọ́dún ni. Tí ìbá ṣe pé làlúrí dé, wọ́n ní pé ẹ gbé orò jáde, bóyá torí àrùn àbí nǹkan kan. Gbogbo àwọn ẹni oríṣàdá yìí ni à ń ṣe ọdún fún lọ́dọọdún. Kò sí òrìṣà kan tó ní ẹ máa bọ̀ òun lọ́sẹ̀ àbí lójoojúmọ́. Oye, òrìṣà tó bá yàn, ẹni tó òrìṣà bá yàn, oye, tó hun pé èmi ni mo ní ọ, ìwọ ni mo fẹ́ kó o máa wà pẹ̀lú mi, ọ̀tọ̀ nìyẹn. Lóun nìkan tó bá jọ ń ṣe láàrin ara wọn, gbogbo òdílé ló dẹ̀ ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ní tìyẹn, kéèyàn wà l'Amẹ́ríkà, tó bá ti pẹni tó jẹ́ aṣojú òrìṣà lé wọn, ẹ̀ ló bọ̀dá bó o ní báyìí, mo máa ń lálàá kan, ṣé ẹ̀ ní dédìí kínní báyìí, yóò sì ní à ìkànnì àwọn ọmọ rẹ nínú ilé yìí, ó ní báyìí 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 ń ṣẹlẹ̀ sóhun, yóò mọ bí ó ti lọ àpìsì sáwọn òrìṣà tó kù níbi tí ìṣòro bá ti wá sọ̀fọ̀ ẹ̀. Ìdí nìyẹn tó fi jáṣojú inú ilé yẹn. Oye, ó ṣe wá di pé ẹ o gbọ́dọ̀ lọ ṣọ̀sẹ̀, kó o ṣoṣù, kó o ṣọjọ́, wàhálà ti dé báwọn. Torí pé tá a bá ti pa ọkàn wa pọ̀ síbẹ̀, tá a bá ṣe nǹkan yẹn, a máa máa ní problem. Oye, tá a bá ti pa ọkàn wa síbi pé mo gbọ́dọ̀ sọ̀sẹ̀ o, mo gbọ́dọ̀ lọ bí ọ̀sẹ̀ o, tó o bá ti ṣe ahun ẹ́, ibi tá a bá pa ọkàn sí náà ní jóun. Ibi táwọn bàbá wa pa ọkàn sí pọ̀ sí lánàá lódò òun lónìí. Bó o látúnṣe máa wá pa ọkàn sí bí ìmúnilẹ́rù again. Àìsọmọ lásán náà, ẹ wo gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ìyá iṣẹ́ èèyàn lásán. Ní tá a bá conclude pé báyìí ṣe fẹ́ kó bá a ṣe fẹ́ ká yóò rí ni yóò rí bẹ́ẹ̀, torí pé àìsọmọ lásán, ọmọ ọrùnmọlẹ̀ ni wá. Bó látúnṣe máa wá dúró lórí pé ẹ ibi ìmúnilẹ́rù yẹn náà ni. Ẹ wòye ilé ìjùbà tí wọ́n ti kọ́ lẹ́nu jò sí jò, àti wọ́n tún wá kọ́ títí, àtún wá rí babaláwo tí ń forí dólẹ̀ báyìí bí ipò ń kírun. Oye, wọn ò dẹ̀ ní nǹkan kan tó fẹ́ solve. Oye, so ibi tó yẹ ká panupọ̀ sí nígbà táṣẹ ti dẹnu wa yìí náà ni pé kí náà ń ṣe nípìnlẹ̀ kó tó di pé ìmúnilẹ́rú ń wọ̀ ọ́. Ìpìlẹ̀ àwọn ọ̀rúnmọlẹ̀ wa, wọn a máa bẹ̀rí wọn orí orí gangan, orí ni wọ́n ń bẹ. Wọ́n dẹ̀ wá ti lọ tán nìyẹn, a gbọ́dọ̀ máa ṣẹ̀tọ́ wọn, a gbọ́dọ̀ máa bẹ̀ wọ́n. Wọ́n ní tá a bá lọ tán, tẹ́ ẹ bá ní ìdí ìwẹ̀, pè wá. Ìpè wá yẹn ṣe wá dojoojúmọ́, ṣe dọ̀sẹ̀ ọ̀sẹ̀. Oye, tẹ́ ẹ bá nídìí ìwẹ̀, pè wá yẹn ni pé tí o bá ti ní problem, àpíìsì sí mi, èmi ní aṣojú inú ilé yìí ni wọ́n ṣe sọ kí náà ṣe ń lé yín. Oye, so tó bá ti wá di pé oníṣòro oníṣòro, o gbọ́dọ̀ déwájú kíní ilé yín lójúmọ́, o gbọ́dọ̀ débẹ̀ lọ́sẹ̀, ìṣòro ti dé, a tún ti tira wa bọnú ẹ̀wọ̀n míì. So nígbà tó bá ti di pé mo gbọ́dọ̀ lọ dọ́dọ̀ ẹnìkan, lọ rí ẹnìkan kí n tó ṣe kinní kan, ìyẹn ti di, ó tún ti di àlàbọ̀rùn. Àwọn ẹni oríṣàdá, bí gbogbo wọn ṣe tó, wọn ò mẹ́nìkan lọ́gàá nu wọn náà. Kálukú wà lórí ààyè ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, tí kálukú dẹ̀ ṣayé wọn bó ṣe yẹ kán ṣe. Bó ni ó ṣe wá di pé dandan dandan, ẹ mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ yóò padà di dandan. Tí dandan bá wá dé, yóò padà di pé yóò wọ́n, torí pé n táwọn bàbá rẹ̀ panupọ̀ sí ni. So bàbá mi babaláwo, mo rí pé
Ń ṣe ẹ̀sìn mùsùlùmí àti ẹ̀sìn ọmọlẹ́yìn Jésù, ṣe mọ̀ pé mind control ni wọ́n ń fẹ̀sìn ṣe? Ẹ sì gbọ́dọ̀ béèrè béèrè kankan n tí wọ́n ní ká máa wíre n tó lórí wa sọ fún wa rèé. Ẹ sì má gbàgbé wípé gbogbo àwọn ẹ̀sìn wọ̀nyí, wọ́n mọ ní bí wọ́n ti ń ṣe tó níwèé tí wọ́n ń tẹ̀lé, pé báyìí láti ṣe bí wọ́n ti wí látòkèrè, tẹ́nìkan kan ò gbọ́dọ̀ jà níyàn. Ẹ̀sìn tẹ́ ẹ̀ sì ń wò yìí, ẹni tó jẹ́ irọ́ Ni wọ́n fi gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn àjòjì wọ̀nyí ró dònídọ̀la. Irọ́ ni wọ́n fi gbé ró, léyìí tí ò sí irọ́ nínú ti ìṣẹ̀ṣe. Kò síbi tí wọn è tí purọ́ o, ọmọ èèyàn náà lọmọ ènìyàn ó máa jẹ́. Ṣùgbọ́n n tó jẹ́ àṣà àti ìṣe wa, ó lòdì sí irọ́. Àwọn bó ṣe jẹ́ náà, á ṣàlàyé gbogbo ẹ̀ tí ó jọ yé gbogbo wa. Ifá ní Olúgbáyéjọ, awo wọn lóde Ègbégbé, ló dífá fún wọn lóde Ègbégbé, ẹkún ajé ni wọ́n ń sun. Àfùgbáṣẹ̀jọ, awo ẹ̀gà ló dífá fún ẹ̀gà ṣẹ̀ṣẹ̀, ẹ̀gà ṣẹ̀ṣẹ̀ ń sunkún pé òun ò rọ́mọ bí. Àti Olúgbáyéjọ awo wọn lóde Ègbégbé àti Àfùgbáṣẹ̀jọ awo ẹ̀gà tó dífá fẹ́gà, àwọn ni wọ́n dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí gbogbo ọmọ aráyé tí wọ́n láwọn ò ní sin Ifá mọ́. Wọ́n ní wọ́n ká alẹ̀ ó jàre, ẹbọ ni kí wọ́n wá máa mú ṣe. Ǹjẹ́ àtèwé àtàgbà, kí la ó máa sìn? Erigi alọ, eku la kọ sin, ẹ̀dú la ó máa sìn gbogbo wa. Ǹjẹ́ kí la ó máa sìn bọ́rún bá pé? Ifá la ó máa sìn bọ́rún bá pé. À ń jọ́sìn fáwọn òrìṣà wa fún gẹ́gẹ́ bí ìdúpẹ́, ìfẹ̀mí ìmoore hàn. Gbogbo òrìṣà ló sì bá wí. Láwa kóòtù òjíire, àṣà àtìṣe la ní nílẹ̀ kóòtù òjíire. N tí àwọn òrìṣà wa kó jọ kọjá ẹ̀sìn. N tí wọ́n ń pè ní ẹ̀sìn, ṣé ẹ mọ̀ pé Ifá ló sọ wípé ẹrú kì í jí kó sọ pé òun ò sin olówó òun mọ́? Ibo lẹ gbé gbọ́rú ẹ̀ rí? Tá a bá tí wọ́n bá ra ẹrú láti gbà wáṣẹ̀, olówó rẹ̀ ni ó máa sìn. Ẹrú sin olówó rẹ̀ ni títí títí ó fi rárá. Bẹ́rú bá ti rárá ní kó gbòmìnira, owó tí wọ́n fi rà ó san tán nù. Yóò máa rí ọ̀gá tí ń sìn báyìí tó fowó rà. Àwa èèyàn náà lè sin àgùntàn, a lè sin ẹran míì yòówù tá a máa sìn, tó jẹ́ pé tí ó bá rí wa kò ní jẹ, kò ní mu, bóyá bí a bá fi sí. Àwa ká ń sin Olódùmarè, àwa ká ń sin òòṣà, àwọn ni wọ́n ń sìn wá. Àwọn òrìṣà wa ni wọ́n ń sìn wá, torí pé àwa ni tá a gbà lọ́wọ́ wọn, àwọn ò ní tí wọ́n gbà lọ́wọ́ wa. Àwa la fẹ́ ègbè, la fẹ́ ìmísí wọn nínú ìrìn àjò ayé wa, tá a fi pé là ń dáfá sí, tá à ń ṣètùtù sí. Ṣé ẹ mọ̀ pé àwọn òrìṣà wa, àwọn ni wọ́n jẹ́ intermediary láàrin àwa ọmọ ènìyàn àti Olódùmarè àti ìpín wa lóde ọ̀run. Tá a bá pa àwọn wo ni wọ́n ń ṣe ìsìn f'Olódùmarè, àwọn òrìṣà wa ni wọ́n ń ṣèsìn f'Olódùmarè. Àbẹ́ ẹ̀ gbọ́ báyìí bí? Àwọn òrìṣà, àwọn ni wọ́n ń ṣe ìsìn fún Olódùmarè tó dá wọn. Ṣé ń yé báyìí nísìnyí? Torí pé gbogbo wọn ni wọ́n ní ẹrù àsìngbà, ẹrù àsìngbà tí wọ́n máa ń rù ròde ọ̀run. Túmọ̀ sí pé abẹ́ ààbò rẹ la wà o, abẹ́ àṣẹ rẹ la wà o, àwa jíyìn fún ìwọ bàbá wa o, ìwọ Ọlọ́run wa o, àwa jíyìn fún ọ. Ẹrù àsìngbà yìí, àwọn nǹkan àmùlẹ̀ ni wọ́n fi ń ṣe é, ni wọ́n máa wá rù lọ sí òde ọ̀run. Láwọn òrìṣà ni wọ́n máa ru ẹrù àsìngbà lọ sóde ọ̀run. Ẹ bá tí ẹ bá fẹ́ lọ sóde ọ̀run yìí, wọ́n ó dáfá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ó rúbọ pé tí wọ́n ó fi lè jó wọn wá padà, torí pé ẹni tó Olódùmarè bá gbẹ́sẹ̀ lé nínú wọn kò lè wá sáyé mọ́ nìyẹn. Ó dòrìṣà tí ó wà lọ́run nu, ó lè ti wà láyé yìí tẹ́lẹ̀, yóò wà lóde ọ̀run ni, kò ní wá bá wọn wá sáyé yìí mọ́. Tí wọ́n sì máa ń ṣe bẹ́ẹ̀ sí ni pé wọ́n lè pé iṣẹ́ títí ẹ ti tán nínú ayé, ibí ni kò wá máa padà sí, kò là ń lọ sí òde ìsálayé mọ́. Ìní máa fà ọ̀pọ̀lọpọ̀ wọn wá fẹ́ràn pé kó jẹ́ pa á lọ, a sì padà. Nígbà tí Ifá kan sọ pé ìkáfe làá fọ̀yẹ, ìwòrìfe làá fọ̀ngbà, bẹ́ẹ̀ ni bá fọ̀ngbà tán, ẹni á fọ̀yẹ pẹ̀lú ìfọ́nkúfọn ni wọ́n fèlè rùkú. Àtẹ̀ǹpà òkú ọ̀nà ṣẹ̀ṣọ́jú mọ́ná. Àwọn ló dífá fún eléṣìjẹ́ gbòògbò ráyè, ọmọ akọ ẹran tó rí ọ̀gbọ́dọ̀ fọ́ láéláé nígbà tí ń bọ́ kọ̀ọ̀kan nínú worún mọ́lẹ̀ ẹrú àsìngbà lọ sóde ọ̀run.
Gbogbo wọn ni wọ́n ń lọ sóde ọ̀run. Ẹni tí ó dáfá, ẹni tí ó ṣe kan eléṣì jẹ́, òun náà dáfá kó tó lọ, kò rúbọ. Wọn ní kó rúbọ kó lè bàjẹ́ pé ó padà ẹ̀ rúbọ. Oògùn pọ̀ jù, òun lolódùmarè fún oògùn ràn sáyé. Oògùn ti pọ̀ jù, ló bá gbéra ó dòde ọ̀run pẹ̀lú àwọn àyòkù wọn rẹ́rù àsìngbà lọ. Bí wọ́n ti mú eléṣì jẹ́ sílẹ̀ lọ́hùn-ún tí wọn ò jẹ́ wá mọ́, ó jurú àwọn ọ̀sán yìí lọ bí bàbá lọ́jẹ́ sírú àwọn ọ̀sán yìí níbi agbára. Wọn bá dá dúró sóde ọ̀run pé kó wọn mọ̀ bá àwọn òrìṣà yòókù padà wá mọ́sáyé. Bí wọ́n ti máa mú wọn lẹ̀ lọ́pọ̀ ọgbà lọ́pọ̀ ọgbà nìyẹn tólódùmarè máa mú wọn lẹ̀ sóde ọ̀run pé gbogbo sẹ́ta fẹ́ kí wọ́n ṣe ti parí, ìwọ dúró ní jáwọn yòókù ọmọ lọ, àṣẹ wọn ò tí ì tán. Ìgbọ̀n wá délé ayé ni wọ́n wí fún àwọn ọmọ rẹ̀ béèrè pé bàbá àwọn ń kọ́ tó jí lè sì jẹ́. Wọ́n ní a ti ṣe sọ lójú ọ̀nà, wọ́n ní a gbọ́dọ̀ sọ fún àwọn ọmọ rẹ̀ níṣòṣì bá ń pé kò wá sáyé mọ́ o, olúwa mi ti mú un lẹ̀. Tá a bá sọ bá ń á jẹ́ bíi shock fún wọn. Ẹlòmíì lè para ẹ̀, ẹlòmíì lè há kó kú, tàbí ẹni tí yóò gbé nǹkan jẹ́nu àwọn ọmọ rẹ̀. Wọ́n bá ní àwọn náà ń bọ̀ lójú ọ̀nà, ìrìn àwọn yájú ìrìn rẹ̀ lọ ni. Tọdún eléṣìjẹ́ fi pé tí wọ́n máa ṣe, tí gbogbo àwọn òòṣà máa ṣe, tí wọ́n máa gba àlejò ara wọn. Wọ́n wá forí kò wọ́n ní ẹ jẹ́ káwọn sọdún bàbá wọn, káwọn ọmọ fọn ìpè sí lóde ọ̀run, kọ́ máa gbọ́ wẹ̀jẹwẹ̀mu àwọn àti àwọn ń ṣènáwó rẹ̀ náà lọ́wọ́, kó lè jẹ́ pé ọmọ bọ̀, torí nítorí jẹ́ àwọn ọmọ lógún nìyẹn. Wọ́n wá ń pé afọn rere fọn rere ooo, afọn rere, afọn rèrè fọn rèrè, afọn mẹ́jọ tí wọ́n lọ, àwọn ni wọ́n ń sin Olódùmarè. Àwa ọmọ ènìyàn, ẹ sì rí àwọn òrìṣà wa yìí, Olódùmarè ti dá wọn pẹ̀lú n tí wọ́n mọ̀ sí fáwọn ọmọ aráyé, tó jẹ́ pé ọ̀pọ̀ wọn ò ní ní láti kàn sí Olódùmarè mọ́ kí wọ́n tó gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ yìí láti ṣe, tí wọ́n ti fún wọn lágbára rẹ̀. Agbára tí wọn ò bá sì fi rán wọn, wọn kì í jẹ́. Pé ń tó yẹ kọ́sùn ó ṣe, Ọbàtálá wọn ń lọ bi léèrè, kò ní í ṣe. Ìka tó bá tọ́ símú ni là á fi rèé. Àwa ọmọ kóòtù òjíire, a ní àṣà ìdílé n tí à á ṣe nílé olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Alẹ́ ń tó jẹ́ pé nílé wọn, Ọbàtálá ni wọ́n bọ̀, táwọn bàbá ńlá wọn tí wọ́n jẹ́ pé ńlọ́sẹ̀ wọ́n lẹ̀ tàbí tí wọ́n jogún. Àwọn míì Ògún àjọbọ ni, ìdílé míì Ifá, ìdílé míì òrìṣà oko, ìdílé míì nànábùkù, ìdílé míì egúngún, títí títí tí lọ bẹ́ẹ̀. Tó yẹ kan èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tó yẹ kan ẹ̀yin tẹ́ ń gbọ́ mi yìí, tó bá jẹ́ ọmọ káàárọ̀ ojíire o, ní olúkálùkù ní òrìṣà tí ó jẹ́ pé ó tẹ̀lé wọn dó nílé. So ńkọ́ ni wípé àwọn òrìṣà wọ̀nyí, philosophy ni ó jẹ́ òpó múlérò n tí àwọn Ọ̀rúnmìlà dì mú, àti history, ìtàn nípa n tó ti lọ, àti tí sẹ́mi pé ńlá fi sọ pé Ifá wà dynamic. Dynamism tá a mean ni wípé Ifá lè sọ fún nípa n tó ti lọ, n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, àti n tí ó tún padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tá à tí ì mọ̀. Ifá wà ńbẹ̀ yẹn. Ifá ń ṣe n tí a nínú kọjá ẹ̀sìn, à ń jọ́sìn fáwọn òrìṣà wa. A là ń lọ ilé ìjọsìn, à ń lọ ilé ìjúbà, à ń júbà àwọn òrìṣà wa. Àbẹ́ẹ̀gbọ́ báyìí nísìn, á júbà òrìṣà, á júbà gbogbo wọn, á sọ rírì wọn, á jó, á yọ̀. Irú Ifá tó jẹ́ pé Ọ̀rúnmìlà ló jẹ́ ẹni tí ń tan ìyìn rere Ifá tó mú ẹ̀kọ́ Ifá wáyé. Ẹni tó bá jẹ́ babaláwo ó ní láti kọ́ ẹ̀kọ́ Ifá ni wọ́n ó tó pè láwo, pé babaláwo ni ó ní tẹ́lẹ̀ yìí ń wo mọ́, ó wo mọ́ ìtàn Ifá àti ìtọ́ni lóríṣiríṣi tí Ifá gbé kalẹ̀, tó jẹ́ pé ẹni tó bá sì ń tọ̀ kò lè ṣìnà. Òkè ìpọ̀rí tí èé jẹ́ kọ́mọ ó ṣìnà, akọ́mọ lọ́gbọ́n, afọ̀nàhánmọ́ ìnífá jẹ́. Bí ìṣòro bá pẹ́ dí, tá àmọ́ bí àyà sí mọ́, ó lè pọnpọn ọ̀nà mọ́lẹ̀ ọ̀kan pọ̀n gbogbo nǹkan. A fẹ́ yan ọba nílùú ni, A fẹ́ tẹ̀lú ni bá tẹ̀lú dó, wọ́n dàfá sí i, ṣé àyín ti dá àwọn iṣẹ́ tí à ń fífá ṣe àtàwọn òrìṣà yòókù rèé. Torí Ifá ní ọ̀sọ̀ àwọn òrìṣà tí ó jẹ́ òòṣà ìlú kọ̀ọ̀kan yẹn náà, tí ó máa ṣọ́ wọn, tí ó máa mójútó wọn. Tó yẹ débi pé a fẹ́ yan ọba sílùú, láti láéláé ló ti wà. Ìlú tí ò sí òfin ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ bí n tí Ifá ń ṣe. Inú rẹ̀ náà ni ìsìn wà, n tí ìṣẹ̀ṣe gbé lọ́wọ́, tí ayé àwọn ìsìn àwọn òrìṣà wa gbé lọ́wọ́ kọjá sínsìn wọn nìkan pa ń ṣe ẹ̀sìn nìkan. Ṣé ń yé yín báyìí nísìnyí? So àwọn ọ̀nà tó gbé lọ́pọ̀, Ifá pàápàá máa fún yàn mọ̀ràn. Ìkan belenja ní ìsìn jẹ́nu rẹ̀. Kí wá ṣe pé ó yàtọ̀ sí tí àwọn ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn ọmọlẹ́yìn Jésù, ó yàtọ̀ sí tí wọ́n gbé lọ́wọ́ gédégédé. So ń yé yín báyìí sìn? So àwọn tífá tó gbé lọ́wọ́ nìyí, tó yẹ mọ́ Ògún lákàáyé, àwọn máa lò fún ìdájọ́. Èṣù ọ̀dàrà tí sọmọ oníṣẹ́rí mọ̀ gbóòkó, policing work ni níṣẹ́ rẹ̀. Èṣù náà sì máa tún ṣajé fún yàn. Níbi obìnrin ọya kúnkún ọya fọkọ ọya ya òkun omi lẹ̀ǹgbẹ̀lẹ̀ǹgbẹ̀ sí òkun omi lẹ̀ǹgbẹ̀lẹ̀ǹgbẹ̀ sọ́hùn-ún. Obìnrin yìí níná ń lékì torogún rẹ̀ ọmọ ìjó dífá fún Ọ̀rúnmìlà. Ifá ń lọ rèé tọrọ wà lọ́dọ̀ Lábùpẹ́. Èmi ní ń sowó àná lóde èṣù ọ̀dàrà, ní ń sowó àná lóde èṣù ọ̀dàrà. Èṣù náà máa ṣajé fún ni. Ṣé ń yé báyìí sìn? Ọ̀ṣun nípasẹ̀ tọmọ, Ògún ipasẹ̀ ìdájọ́ àti kárọrin, kárọ̀ àdá, kárọ̀ ọkọ́ tá a lò fún sí àgbẹ̀ gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ ilẹ̀ wa. Ṣé ń yé báyìí sìn? Bó ṣe pọ̀ nìyẹn lọ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀kọ́ nípa àwùwàsí ẹ bá nínú ẹ̀kọ́ Ifá. Ká má purọ́, ká má jalè, ká má ṣe èdè, ká má ṣèké, ká má sọ̀dàlẹ̀. Ifá ó sọ bẹ́ẹ̀ ní gbogbo àwọn òrìṣà yòókù náà. Bí ìgbà tí èèyàn bá ń ṣèpàdé pọ̀ pé ń tá a fẹ́ rè, ń tá a fẹ́ rè ni. Ká tó wá bọ́ sí abala nǹka ìwòsàn, ẹ lè dáfá sílẹ̀ kí Ifá sọ fún yín pé òòṣà báyìí ni kẹ́ ẹ lọ bọ nítorí ìwòsàn èèyàn báyìí, tàbí pé àìsàn kan ní í ṣe léyìí, ẹ dáfá sí kẹ́ ẹ rúbọ. Ẹni tí ó tọ́jú àìsàn yẹn, Ifá ní ó fa ẹni yẹn wá. Bẹ́ẹ̀ ni ó sì ti rí. Babaláwo tó dáfá fún yẹn lè mọ̀ mọ́ tí ó fi wo àìsàn kan wò sàn. Tí wọ́n bá sì dáfá tí wọ́n rúbọ ńbẹ̀, tó kí ifá bí ifá ti sọ, tó sì rúbọ tó yẹ kó ṣe, ó ní ọ̀sọ̀nà bí wọ́n ó ṣe ṣe wòsàn wá. Ifá tẹ́ ẹ ṣe, ètùtù tẹ́ ẹ ṣe ni ó bí ọ̀nà bẹ́ẹ̀ wá. Àwọn àgbà ní bẹ́ẹ̀ nìkan fà á ni Ifá ní ọ̀sán tí wọ́n gbà ń tẹ́lẹ̀ yìí ń ṣe sí wọn ni tàbọ̀sẹ̀ lọ́nà àìmọ̀dí ni kí wọ́n fẹ́. Ifá ní ọ̀sọ́ tí wọ́n ó sì túwọ́ pé eléyìí bàbá ń purọ́ ló kù o, bí Ifá ti wí rèé, tí wọ́n ó sì tẹ̀lé, tí wọ́n ó sì bá bẹ́ẹ̀. Ṣe ń yé báyìí nísìn? So nǹkan ni wípé ìlànà táwọn òrìṣà wa gbé kalẹ̀ ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀sìn ayé òde òní pẹ̀lú titi wa ń táwa mọ̀ sí ẹ̀sìn ìjọsìn, ó yàtọ̀ sí titi àwọn tí tàtọ̀húnrìn wá wọ̀nyí. Tí wọ́n bá ní káwọn èèyàn máa give testimony nílé ìjọsìn olúkálùkù wọn, ṣe mọ̀ pé wọ́n máa cook it up kí wọ́n fi lẹ̀ pé they are good Christians, tí wọ́n kàn dúró tí wọ́n ó ní mo rí Jésù nígbà tẹ́nìkan fokùn fà mí lẹ́sẹ̀ méjèèjì àtọwọ́ tí mo ti pe lórúkọ Jésù báyìí, okùn dẹ̀ tú kúrò ńbẹ̀, mo bá gba òmìnira, hallelujah. Tó sì jẹ́ pé ògbó nǹkan gí irọ́ ni tí è ṣe òtítọ́ kankan. Fúndìí èyí, àwọn òrìṣà wa wọn kì í ṣe ohun àyínmú sí. Àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ oòjíire. Báwo láti mọ ọmọ Yorùbá àtàtà? Ìrísí la fi mọ ọmọ Yorùbá àtàtà, ìwọṣọ, ìsọ èdè.
Mo rò gbogbo wa la ti wò ó, gbogbo wa la ti gbọ́. Ojú wo lẹ fi wò ó? Báwo lẹ ṣe rí sí? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí? Ṣé ti bá wa tẹ like yẹn? Please and please and please, ẹ bá wa tẹ like, ẹ bá wa share. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti bá wa subscribe. Ẹ ṣé. Bí ìbàlá la máa fi àdọ́gbá èrò tẹ̀ sí. Ṣé wọ́n ṣe ń wí ni o? Ṣé mo wí ire? Ẹ bá ń filẹ̀ nínú comment section.
Ṣé mo wí ire tàbí mi ò wí ire? Tó bá jẹ́ pé mo wí ire, ẹ bá ń filẹ̀ nínú comment section. Ire o, bye for now.